إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
A kí Ọlọ́run ọba tí ó ní á kù láyé di àsìkò yìí.
الحمد لله رب العالمين.
Ọba náà la dúpẹ́ fún kó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́.
آمين.
Kó má ṣe wá ní ẹrú aláìmoore.
آمين.
Gbogbo ìgbà tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Àwa tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará lẹ́nu Nábì, bá wọn sàbí ẹ̀, àdápadà sí orí ẹ̀ sí ní wọn jẹ́ lérè fẹ́nìkọ̀ọ̀kan àwa náà.
آمين.
Ní ìhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn tí wọ́n gbìyànjú nípa iṣẹ́ ẹ̀sìn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáàfáà, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn fi ṣayé láǹfààní, Ọlọ́run jẹ́ kìyàmà dáa fún wọn jáyé lọ.
آمين.
Wọ́n fún wọn ní karama kìyàmà. Wala la ilaha illallah. Wọ́n Imam Mujaddiduddin Damala, Ọlọ́run bá kí wọ́n gẹ̀ wọ́n, bá wá dídí gbá jẹ́ kìyàmà dáa fún wọn, bá dídí Ọlọ́run ṣàbá kí wọ́n gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa kọmọkíwó, Ọlọ́run wọ́n sábà fún wọn karama kìyàmà.
آمين.
Ọmọ wa jàjáre ajá Fatima, Ọlọ́run ṣàbá pàápọ̀ kẹ́.
آمين.
Bàbá wa Alhaji Mustapha gbọ́dọ̀ mọ̀ sí ẹ̀yẹ, Ọlọ́run bá kí wọ́n gẹ̀ wọ́n.
آمين.
Àfọwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí yàbọ̀ wọn.
آمين.
Fọwọ́ Sọfíyullah Hamza, àfọwọ́ Mufaddal Atik, Abdul Jalil Thabit, Ọlọ́run ṣàbá pàápọ̀ kẹ́.
آمين.
Àwọn tí wọ́n bí wa ní bàbá níyà tí wọ́n ti lọ, jẹ́ kìyàmà dáa fún wọn jáì lọ.
آمين.
Wala la ilaha illallah bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lẹ́yìn náà àtọrọ fún bàbá wa Imam wa àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاءه وأحاطه الله بحفظه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀, àìtó tó wọ́n sí máa sọ ọlọ́dẹ̀ tí ń fẹ́ wọn.
آمين.
Máa padà sọ ọlọ́dẹ̀ tí ó fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dá méjì ó di ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi ṣètò.
آمين.
Nínú gbà wọn, ọmọdé orí ṣe, kágbàlagbà wọn ṣe.
آمين.
Ọlọ́run lè tí wọn ká lè jẹ́ Ọlọ́run mọ́tò wọn lọ́rẹ̀ jálùbáríkà àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ láì kí méjì Ọlọ́run. Àtọrọ fún àwọn ọmọ wa Dr. Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run jẹ́ ni wọn pé jẹ́ ni wọn jìnnà.
آمين.
Ọlọ́run máa hàn lè mọ̀ dáadáa wọn, má jẹ́ wọn sàárẹ̀.
آمين.
Ọlọ́run má jẹ́ wọn kú sọ́nà bí èéfín.
آمين.
Bá wa lé wọn kún lálàáfíà, kún lé wọn kún lára líle.
Láti la ilaha illallah. Ọba tí ń pẹ̀lú wọn tí ń fi ń gba ṣíṣe, ọba náà mọ́kọ̀dé àyè máa ṣe sí wọn láíláí.
Àmín.
Ọ̀rọ̀ ìlà kọ wá múládẹ́ ìbá bàbá wa Alhaj Shitu Thani tí wọ́n ti lọ, àtàwọn ìyá tí wọ́n bá wọn lò bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Ọlọ́wọ́n bá wa kẹ́ wọn, ọlọ́wọ́n bá wa gẹ̀ wọ́n, yóò bá wa yọ́nú sí àbọ̀ wọn. Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tọ́lọ́hun sì ní kọ́ mọ́ gba ṣíṣe. Ọlọ́run ò orí wọn, ọmọ wọn, ó mẹ́rọ ọkàn wọn, ọmọ ohun tó ń fẹ́, ọmọ ohun tẹ́mi wọn kọ̀, èyí tó ti dọ́gba ní ohun tó ń fẹ́, ìwọ Ọlọ́run ọmọ, èyí tí ò tí ì dọ́gba, ìwọ Ọlọ́run mọ̀. Ìwọ Ọlọ́run wọ́n ṣàbà kàn án lẹ́rìn ayọ̀. Bá a ti tó dùn lórí ọ̀ràn wọn, má wàá sọ pé ìwọ Ọlọ́run ọ̀ràn wọn ṣẹ́. Ọba tó fi àwọn fi sọ àwọn bàbá àti ìyá lórúkọ rẹ̀, Ọlọ́run mọ́sà fọmọ fọ́n náà níyì.
Àmín.
Kọ́ fọmọ gbé wọn ga.
Àmín.
Wọ́n fọmọ tẹ́ wọn, wọ́n fọmọ tí wọn.
Àmín.
Ọlá àti la ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná láyé.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, má jẹ́ ó dàrú.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run abẹni Ọlọ́run filé wọn láyà balẹ̀.
Àmín.
Lọ́nà ilé wọn rójú, ọ̀nà wọn gbà yìí.
Àmín.
Ọlọ́run má hàn lé mà.
Àmín.
Wọ́n dára dára wọn. Ọlá àti la ilaha illallah. Gbogbo àwọn àfáà tí wọ́n kọjá láàyè yìí, Ọlọ́run má ṣàbá fi wọ́n láyà balẹ̀. Wọ́n jẹ́ wọ́n sì, wọ́n jẹ́ wọ́n sì sọ gbogbo tí ń jẹ́ dùnú wọn, Ọlọ́run má jẹ́ tara ẹ̀rí bànújẹ́.
Àmín.
Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àwọn náà a ní tẹnugbó lọ bí ọwọ́.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀gbọ́n ayé ò ní gún wa.
Àmín.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wí èèyàn kúnra kò ní kúnná mọ́ tiwa.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní ọgán tiwa. Ọ̀gbọ́n yìí fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fún wa náà.
Àmín.
Ìmọ̀ àmọ́lò léyìí tí wúlò fara, léyìí tí wúlò fara tó tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fún wa náà.
Àmín.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́.
Àmín.
Ọlọ́run mọ́jà àdúrà lọ́jọ́ aláìkí méjì Ọlọ́run. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsún jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgarisún.
Amúgarisún.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsún jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn amúgarisún. Ọlọ́run ń bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Ayin ọba náà sì gbé ògo fún.
Allah.
Èyí tí ó máa jọ́rọ̀ wa ní àsìkò wọ̀nyí ọ̀nà ní khataru lisani innal bala muwakkalu bil mantiq.
Allahu akbar.
Èyí tí ó máa jọ́rọ̀ wa náà ní ewu ahọ́n.
Khataru lisani.
Ewu tó pẹ̀lú ahọ́n.
Innal bala muwakkalun bil mantiq.
Nítorí pé àdánwò ọmọ ànẹ́bí Ádámù, àlùbá àbídàmù tí ń kan ọmọ èdè èèyàn láyé, ehun tá a fi tì sára gbólóhùn tí ń tẹnu ẹ̀ jáde ní.
Allahu akbar.
Ehun tí ń bá ń tẹnu ẹ̀ jáde, òun náà lọ̀ràn. Ehun tí ń bá ń wí, òun náà ni ọmọ wí. Ehun tí ń bá ń sọ, tí ń tẹ̀rí ahọ́n rẹ̀ jáde, ibẹ̀ ni ó ti máa kan ehun tá ń pè ní dàmú àbádánwò.
Allahu akbar.
Lọ́lọ́run fi pa wá láṣẹ nínú Al-Qur'ani wípé a'udhu billahi minash shaytanir rajim, ya ayyuhalladhina amanu Ittaqullaha wa qulu qawlan sadida.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run ní mo pè ẹ̀yin tẹ́ jẹ́ olùwàgbọ́ òdodo,
اتقوا الله
ọkùnrin yóò obìnrin, Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Ọlọ́run ní ọ̀gangan tá a fẹ́ lò ní pé wa qulu qawlan sadida.
قولا سديدا.
Ọlọ́run ní ẹ máa wí gbólóhùn tó dáa jáde lẹ́nu.
وقولوا قولا سديدا.
Ọlọ́run ní ẹ máa wí gbólóhùn tó dáa jáde lẹ́nu.
وقولوا قولا سديدا.
Ẹ máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Ẹ máa wí gbólóhùn re, ẹ máa sọ̀rọ̀ re, ẹ máa wí nǹkan re. Òun ni kó máa tẹnu yín jáde, nítorí ohun tó bá ń tẹnu yín jáde ní ibẹ̀ làdánwò yín wà, ibẹ̀ ni ìdààmú yín wà.
الله أكبر.
Ẹ máa sọ dáadáa, ẹ máa wíre, ẹ sì máa sọ̀rọ̀ re jáde lẹ́nu, nítorí pé ahọ́n tẹ́ ń wò ni al-lisanu jarihatun saghiratun fil insan. Ihun tá ń pè ní ahọ́n básìkàn ni tó kéré nínú ara ọmọ èdè nìyàn, tó já sí pé a máa dọ́gbẹ́ bó ti kéré tó ní máa ń fọgbẹ́ sínú ìgbésí ayé èèyàn.
شأنها. الله
A máa dọ́gbẹ́ sínú ìgbésí ayé ẹ̀dá, a máa fọgbẹ́ ọgbẹ́ tó ṣe pé kò ní jiná tẹ̀ ìkó láyé. Ọgbẹ́ táhán bá mú tó ṣe sábàbí rẹ̀ sínú àgọ́ ara rẹ̀, ọmọ ìyanjú ẹ̀, ọmọ ìnáwó lérí ẹ̀, ọmọ iná wàhálà lérí ẹ̀, ọmọ ìdààmú lérí ẹ̀, kò sì ń jiná, àdá àjiná egbò ni.
الله.
Tó já sí pé iṣẹ́ táhán ń ṣe ó tóbi.
شأنها عظيم في الهدم والبيان.
Fẹ́lẹ́ adébí wàlìbáyàánù, ẹnu làá fi ń túlé, ẹnu làá sì fi ń jẹ́ kọ́rọ̀ òye. Àwọn èèyàn wa máa fẹnu túyàn, wa máa fahán túyàn láàrin lọ́kọláya àbí ìjọ. Bákan náà wa sì máa fahán jẹ́ kọ́rọ̀ òye ni. Iṣẹ́ ńlá òun la hán ṣe nínú ara. Bákan náà ó wá lẹ́tọ̀ọ́ fún gbogbo ẹni tá a bá pè ní mùsùlùmí, ọkùnrin obìnrin, kó jẹ́ ni tí ó máa ṣèṣirò ẹ̀mí ara rẹ̀ lérí gbogbo gbólóhùn tí ó máa tẹnu rẹ̀ jáde, kó máa ṣọ́ mútúṣì, kó máa ṣọ́ làákàyè, kó máa ní èrè àròjinlẹ̀ dáadáa nípa gbogbo gbólóhùn tí yóò máa tẹnu rẹ̀ jáde.
لئلا يضر نفسه
Nítorí pé kí ni gbólóhùn nìkan máa wà jẹun tí ó wà kó bá ẹ̀hun tó bá tẹnu ẹ̀ jáde nì, kó má jẹun tí ó wà jẹ́ ìnira fún ẹ̀hun tó bá tẹnu ẹ̀ jáde nì, kó má jẹ́ pé òun ni ó sìn ín dọ́gbẹ́ ẹ̀wọ̀n, kó má jẹ́ pé òun tó tẹnu ẹ̀ jáde òun ni ó jẹ́ kó máa ṣe sábàbí àárẹ̀, àbí òun tó bá tẹnu ẹ̀ jáde kó ṣe sábàbí àbùkù. Tó ráwọn ọ̀jọ̀gbọ́n olùmọ̀ wọ́n fi yé wa pé yusabul fata mina asrati bilisanihi walaysa yusabul fata mina asrati birijili.
بلسانه برجله.
Èèyàn a máa fẹnu kọ kọ́wọ́ sáré, kọ̀yá kéèyàn tó fẹsẹ̀ kọ kókú, àmọ́ èèyàn lè fẹnu kọ, wọn alẹ́nu ló fi kọ, wọn á ní ẹnu rẹ̀ ló sì ń débi tó dé nì. Ẹnu ẹlòmíín yóò mi adá jókòó, yóò mọ rojọ́ tí ò ní tán, yóò mọ bímbí, yóò mọ bímbí mìíràn.
الله.
Ọmọ ànábì Ádámù, ọkùnrin obìnrin tó pẹ́ra rẹ̀ ní mùsùlùmí, ó gbọ́dọ̀ máa lákìyèsí ara rẹ̀ ní gbogbo ìgbà nípa ohun tí ń bá ń tẹnu ẹ̀ jáde, nítorí pé kó máa jẹ́ ohun tó tẹnu ẹ̀ jáde nì ni ó kó ìnira bá, àbí yuharimu al-khayra min jira'i kalimati, kó já sí pé yóò tún wá hánà oore tí ó bá jẹ́ tiẹ̀, yóò hànà rẹ̀ fún, yóò máa wá lọ ṣe déédéé gbólóhùn tí sọ pé innal balaa muwakkalun bil manti.
موكل بالمنطق.
Àdánwò ọmọ ànábì Ádámà àfitì sára ohun tí ń tẹnu ẹ̀ jáde ni, àfitì sára ohun gbólóhùn tí ń tẹnu ẹ̀ jáde. Ọ̀rọ̀ lèèyàn ń sọ ni wọ́n ń yọ̀dà, ọ̀rọ̀ ní jáde lẹ́nu èèyàn ni wọ́n ń yọbì lápò ni wọ́n ń fún. Ọ̀rọ̀ náà lèyàn sì sọ ǹjọ́ mi yọ yọ̀dà nínú àpò, wọ́n tẹ̀yìn, wọ́n tójú ẹ̀ yọ̀dà, wọ́n sì tẹ̀yìn ẹ̀ tí wọ̀.
Lọ́lá ìpé ń tó tẹnu ẹ̀ jáde ní eléyìí ni ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa wípé ewu ó wà fún ahọ́n, ewu ń bẹ lára ahọ́n. Gbogbo ọ̀rọ̀ lè mo lè sọ, bọ́ ọ bá lè sọ gbogbo ọ̀rọ̀, ojú ó sì rí gbogbo nǹkan. Èmi nítìjú ọ̀rọ̀ fẹ́nìkan, bọ́ ọ bá ti lè nítìjú ọ̀rọ̀ fẹ́nìkan, àdánwò ní nítìjú àti máa kàn ọ́, ìdààmú ò ní nítìjú àti máa kọlù ẹ́, wàhálà ò ní nítìjú àti máa fi ibùgbé rẹ̀ ṣẹlẹ̀.
الله.
Ló fi yá sí pé ewu ń bẹ níbi ahọ́n. Àlùbọ́ ọmọ ànábì Ádámà àfi ti sára gbogbo ohun tí ọmọ tẹnu ẹ̀ jáde nì. Ọ̀rọ̀ wáyé lọ́dọ̀ àwọn olùmọ̀ wípé Umar ó wọlé lọ bá Abubakar níjọ́ kan. Ìgbà tó wọlé tó lọ bá Abubakar, ó wá rí Abubakar ń fa ahọ́n rẹ̀ mọ́ra, ó fọwọ́ mú ahọ́n rẹ̀ ń fa mọ́ra, ń bá a sọ̀rọ̀. Bó ṣe já sí pé ìwọ náà tọ́ wà tọ́ jẹ́ èèyàn ọkùnrin ní obìnrin ní ahọ́n bọ́bá pọ̀jù ẹ lọ, àmọ́ ń fẹnu fà á mọ́ra, bẹ́ẹ̀nu bá pọ̀ àmọ́ ń lo ìjánu. Abubakar wá mú ahọ́n, Umaru wá ní èwo lè ń ṣe yìí, báwo la ti rí? Ó ní ha Umaru, ihun tó rí mọ́jẹ́ ọyẹ̀ ẹlẹ́nu, torí pé ihun tí ń ṣe mí kò kọjá yìí pé Ọlọ́run kó ṣàforíjì fún gbogbo wa. Sórí ahọ́n yìí, òun ní kó pọ́blẹ́mù wá bá mi, òun ní kó ìdààmú wá bá mi, òun ní kó fìtínà wá bọ́ mi èdè ènìyàn.
الله.
Ọ̀rọ̀ náà lọ́sọ̀ ni wọ́n ní ṣé wọ́n lọ sọ òtún ní sọ mí mọ́, yóò sì ṣe kòńgẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run títọ́ wa níhun tọ́lọ́run ti kọ́ ọ́lẹ̀.
الله أكبر.
Bákan náà ọmọ Masuudu sọ fún wa pé ìyọ́nú Ọlọ́run kó máa bá ó ní.
كان ابن مسعود رضي الله عنه يحلف بالله الذي لا إله إلا هو
Ọmọ Masuudu ọ̀fọ̀ Ọlọ́run bá búra, ọba tí ó sírú ẹ̀, ọba tí iṣẹ́ rẹ̀ kọjọ́ tèèyàn, ó fi ọba náà búra pé
ما على الأرض شيء أحوج إلى طول سجن من لسان.
ó ní kò sí nǹkan náà lérílẹ̀ Ọlọ́run, kò sí nǹkan náà tó lérílẹ̀ Ọlọ́run tó ní ìdìjú kó gbé ọgbà ẹ̀wọ̀n ju ahọ́n lọ. Bẹ́ẹ̀ bá sì wo àkíyèsí Ọlọ́run, ọba tó dá ahọ́n pa, inú ẹ̀wọ̀n ló gbé sí, ó bò ó mọ́lẹ̀ ni, ó fi sáàrin eyín kó tó wá di pé ẹnu ó wá bò ó, ètè ìsàlẹ̀ àti tòkè wọ́n bò ó. Ẹ̀kọ́ wà ńbẹ̀ wípé ahọ́n òun ló yẹ ṣẹ̀wọ̀n jù, àmọ́ lọ́dọ̀ ẹlòmíì ahọ́n tiẹ̀ gbangba ló wà, gbogbo nǹkan ló fẹ́ dá sí, gbogbo nǹkan ló fẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ ló ní ọ̀rọ̀ kan ò tí láti sọ. Bọ́ bá ti lè dà bẹ́ẹ̀ ni ọ̀ràn ò ní mọ pẹ́ kó tó mọ̀ wárú eléyìí ni wá wá sọ ti yẹ.
الله أكبر.
Bí wọ́n bá ti ń pè é lọ́tún ni wọ́n máa pè é lọ́sì. Ó ní kò sí ohun tó yẹ kó láàbò kó wà ń pamọ́ nínú ìgbésí ayé ọmọ ànábì Ádámù tó ahọ́n. Ló fi já sí pé ó fi wá nínú òwe ọ̀rọ̀ ìpè innal balaa muwakkalu bil mantiq, ìpè ń tá ń pè ní àlùbá àfi tì sára ehun tí ń bá ń tẹnu èèyàn jáde, ọ̀rọ̀ ẹnu ẹni ọ̀jẹ̀ kóre wá wá, ọ̀rọ̀ ẹnu ẹni ọ̀jẹ̀ káwọn èèyàn mọ̀ láǹfààní àti ṣoore fún ọ.
الله أكبر.
Tó rọ́bọ̀rọ̀ rẹ ọba sí lẹ́nu rẹ, bọ́ ọba lọ́rọ̀ rẹ lẹ́nu, àwọn èèyàn ò ní fore rántí rẹ. Bọ́ ọba ń sọ̀rọ̀ àìmoore àbí tó ọba ń sùtá àwọn èèyàn, ẹnìkan ò ní fẹ́ súnmọ́ ẹ. Ló fi yá sí pé gbogbo ohun tí ń bá ń jẹ́ àdánwò fìtínà tí máa ń kéèyàn láyé látara ohun tí bá ń ṣe kíni tí bá ń tẹnu ẹ̀ jáde.
الله أكبر.
Ọ̀ọ́yé nínú ìtumọ̀ níbi àgbọ́yé pé tá a bá fẹ́ wo òye ọ̀rọ̀ ni, òun ni pé ọmọ èdè ènìyàn tó pẹ́rẹ mùsùlùmí ọkùnrin àtóbìnrin, Allah yaj'ala al-mar'u ala nafsihi bil
ألا بالكلام فيكون فيه هلاكه.
òun ni pé bọ́ ọ bá fẹ́ ṣọ́ ewu tí ń bẹ níbi ahọ́n, òun ni pé wọ̀tọ̀ ọba jẹ́ èèyàn má máa kánjú níbi ọ̀rọ̀ sísọ. Bá bá sọ̀rọ̀ lẹ̀, farabalẹ̀, padà sínú ara rẹ̀. Yorùbá ló sọ pé a máa ń yára gbọ́rọ̀ ká sì wá lọ́ra fèsì. Ìyẹn lè kánjú, a lè tara fi gbọ́rọ̀, àmọ́ o ọ lọ́ra ó rò ó dáadáa náà kó o tó fèsì, nítorí pé tó o bá lọ kánjú sọ̀rọ̀ ó lè kó bá ọ. Òun ni pé gbogbo ẹni tó bá pera rẹ̀ Léèyàn ló ń làákàyè, ọkọ má máa kánjú sọ ọ̀rọ̀, kọ́ má wà lọ wà níbi ọ̀rọ̀ tó sọ ní ìparun, kọ́ má jẹ́ pé ohun tó tẹnu ẹ̀ jáde ní ó kó parun bá.
أو يوافق ساعة استجابة فيصادف قوله قدرا سبق في علم الله.
Kó bá lọ níbi pé tó bá rìn bẹ́ẹ̀ ni, kọ́ má máa kánjú sọ̀rọ̀, kọ́rọ̀ ni kọ́ máa lọ kó parun bá, àbí kọ́ lọ ṣe kò ń gẹ́ àsìkò gbígbàdúà tí ó wà lọ ṣe déédé àkọọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run ti kọ tẹ́lẹ̀ sí abẹ́ rẹ̀, kọ́ má máa ṣerú bẹ́ẹ̀, kọ́ yà fún nǹkan bẹ́ẹ̀, kó má máa kánjú sọ̀rọ̀, ọ̀dà kọ̀dá, kó ní farabalẹ̀, kó fúnra rẹ̀ nísinmi, nítorí pé ihun tó bá tẹnu ẹ̀ jáde, kó má bàa lọ ṣe kòńgẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run tí ó wà kó wàhálà bá, tí ó kó dààmú bá, gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀rọ̀ látọ̀dọ̀ ànábì pé la tad'u ala anfusikum.
ولا تدعوا على أولادكم.
Ẹ má máa gbéra yín ṣépè. Àwọn nǹkan tí ó dá bọ́rọ̀ míì bá ṣẹlẹ̀ ní ìsìn, ẹlòmíì tó bá fẹ́ wéra ẹ̀ mọ́ káwọn èèyàn lè gbà kó dodo lòun sọ, yóò ní tó bá jẹ́ pé èmi ni mo ṣe kí náà kó rí báyìí fóun. Ànábì ní la tad'u ala
أنفسكم.
Ẹ má máa gbéra yín ṣépè o.
ولا
Torí bọ́ ọba lè sọ́bẹ̀, ó lè ṣe kòńgẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run.
ولا تدعوا أولادكم.
Tí ó wà jẹ́ pé yó ṣẹlẹ̀ sí ẹ. Ẹ sì má máa gbá àwọn ọmọ yín ṣépè.
ولا تدعوا
Ẹ̀yin bàbá elépè, ìyá elépè, ìwọ náà ọkùnrin tó máa ṣépè, má ṣépè lọ́mọ.
ولا تدعوا على خدمكم.
Má ṣépè lọ́mọ ọmọ tó bí. Wala tad'u ala khudumikum, ẹ sì má ṣépè láwọn bọ́ìsì yín, àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ yín.
ولا
Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ lọ́gbà, èyí ní tẹ́ wá pọ̀, ẹ̀yin ìyá tẹ́ gbọ́ ọmọ sọ́dọ̀, yálà ọjọ́ mọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àbáwọn ẹbí yín, àbí kò jẹ́ bẹ́ẹ̀, ibì kan lẹ ti lọ gbà á wákọ́ mọ́ wá ràn yín lọ́wọ́. Ẹ má wàá jókòó èpè lé wọn lérí kí wọ́n tó ṣe nǹkan kan, wọ́n ní ọ̀rọ̀ ọmọ eléri ibú yìí, ká tó ṣe nǹkan kan ni kò ní dáa fún ọ, ká tó ṣe nǹkan, ẹ má wá ròjò èpè lé wọn lérí. Àmọ́ ẹ má gbàgbé o.
على خدمكم.
Àmọ́ ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ń rọ̀jò èpè lé wọn lérí tí wọn ò bá iṣẹ́ ní èpè, èpè ó padà sọ́dọ̀ ẹni tó ṣẹ̀ o. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní bá a bá ṣépè, èpè ó lọ sánmọ̀, yọ káàkiri bẹ̀, yóò sì wálẹ̀ náà, yọ káàkiri, yọ lọ ọ̀tún, yọ lọ òsì. Tó bá lọ jẹ́ pé ẹni tá ń fẹ́ pé ránṣẹ́ sí kì í ṣe ní èpè, èpè ó padà sọ́dọ̀ ẹni tó ṣẹ̀. Ẹ má ṣépè láwọn ọmọ yín. Ẹ má ṣépè láwọn ọmọ tí ń ràn yín lọ́wọ́, àwọn ọmọ tí ń gbọ́dọ̀ yín, àwọn tí ń bá yín ṣiṣẹ́, ẹ má bù pẹ̀lú wọn.
ولا تدعوا على أموالكم.
Ẹ sì má fi àwọn dúkìá yín, ẹ má gbé dúkìá yín ṣépè. Kẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, kẹ́ wá ní bó bá jẹ́ sí pé mo ṣe báyìí, gbogbo ohun tí mo ní láyé mi kó bàjẹ́. Ṣọ́ ọ̀rọ̀ dáadáa sí ní ni? Torí pé gbogbo gbólóhùn tó sọ ni tọ́lọ̀ ṣe kòǹgẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run, yóò sì ṣẹlẹ̀ sí ẹ̀.
لا توافق من الله تعالى ساعة ليل فيها عطاء.
Tọ́lọ̀ ṣe kòǹgẹ́ àsìkò kan tó yá sí pé lásìkò ni Ọlọ́run ọba yọ̀dá kó wọn gbogbo téèyàn bá béèrè fún kó sì máa rí bẹ́ẹ̀.
فيستجيب
Fayastajibu lakum, Ọlọ́run á sì gbà wọlé fún yín bó ti wí bẹ́ẹ̀. Ń gbé tó bá yẹ pé òun lòun ṣe gan kó rí báyìí, nǹkan máa wá bàjẹ́, yóò máa dàrú, kò ní jọra wọn. Tí ó bá sì ti bàjẹ́, tó bá ti ń di pé ń bàjẹ́, ọmọ ànábì oní àṣebá sọ́lá náà, ìwọ ń tó tẹnu ẹ jáde, ìwọ ló kó bára rẹ̀.
إن البلاء مؤكل بالمنطق.
Àlùbọ́ ọmọ èdè nìyàn látara ohun tó bá tẹnu ẹ̀ jáde ni. Ẹ jẹ́ á máa sọ dáadáa, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ á máa gbégbésẹ̀ dáadáa. Ọlọ́run mọ́sá akẹ́ni kọ̀ọ̀kan wá wọn ṣe.
Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Alhamdulillah.
Ibi àti lọ kọjá yìí pé Ànábì wa Muhammad pè wá sí àkíyèsí
Sallallahu alayhi wa sallam.
nípa ohun tí ó bá tẹnu wa jáde, kó má bá wa lọ sí kòǹgẹ́ àsìkò tí yóò jẹ́ àsìkò gbígbàdúà. Ọlọ́run nítún fi hàn wá nínú Al-Qur'ani ká lè lákìíyèsí nípa ohun tí ń bá ń tẹnu wa jáde, ká lè máa sọ̀rọ̀ tó dáa. Ọlọ́run sọ nínú Suratul Qasas nígbà tí ń ròyìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Annabi Musa alayhi salam àti Fir'auna ẹni ẹ̀kọ́ ẹni ìgbé àti ìyàwó Fir'auna tó jẹ́ obìnrin dáadáa, obìnrin aljanna. Al-Qur'ani sọ pé wa qalat imratu Fir'aun.
قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون.
Ìgbà tọ́lọ́run ọba tó sọ fún ìyá Ànábì Musa alayhi salam pé tọ́rọ ń ṣe ọkàn sí kó sọ Musa sínú omi. Ìgbà Ọlọ́run ní kí wọ́n he Musa, àwọn ọmọ ogun Fìràún tí wọ́n gbé lọ́dọ̀ Fìràún náà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti sọ fún tẹ́lẹ̀ tí ń jẹ́ ohun tí ń ba ìjọba rẹ̀ lẹ́rù, igbe kí wọ́n máa pa gbogbo àwọn ọmọkùnrin. Nígbà àwọn yẹ̀wò tí wọ́n rí pé Ànábì Musa alayhi salam ọkùnrin ní, kò ṣe méjì, ó mú pinnu pé àfi kó wọn pa. Ibẹ̀ ní ìyàwó rẹ̀ Asiya ni òun wá ń dáhùn, ó ń sọ fún Fìràún.
وقالت امرأة فرعون.
Ó ní èyí tó wáyìí, èyí qurratu ayn li.
قرة عين لي.
Ó ní èyí tí mò ń wò yìí, qurratu ayn li, ìtutù ojú ló jẹ́ fún mi torí pé mi ò sábíámọ́.
ولك.
Àtiwọ́ náà ọmọ ọ̀pá èmi àti ẹ̀pọ̀.
لا تقتلوه.
La taqtuluhu, má pa o.
لا تقتلوه.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ogun bẹ̀rẹ̀ lérí wọ Fìràún náà kíkan gbogbo àwọn ìmọ̀wà rẹ̀, ẹ má dán wò kẹ́pa.
عسى أن ينفعنا.
Èyí tí mo rí tó dá mi lójú ni pé èyí tó dá mi lójú pé àyà ń fa àná èyí yóò ṣe wá lóore.
أو نتخذه ولدا.
Àbí ká mú un bí ọmọ.
وهم لا يشعرون.
Àmọ́ wọn tá a wí wọn ò mọ̀ àrà tọ́lọ́hun fẹ́ dá.
ولدا وهم لا
Wọn ò mọ̀ àrà tọ́lọ́hun ọba ó fẹ́ dá. Ọ̀rọ̀ tọ́lọ́hun ọba tó sọ kalẹ̀ fún wa ní Al-Qur'ani nìní.
فعن ابن عباس.
Ẹ wá wo àfáàwà Abbas abẹ́ni, òun ló jẹ́ àmọ́ yìí kéèyàn kó sọ̀rọ̀ dáadáa jáde lẹ́nu gẹ́gẹ́ bí Al-Qur'ani ti gbé wa.
إن امرأة فرعون.
Ó ní kẹ́ẹ̀rí ìyàwó Fìràún.
أتت بموسى عليه الصلاة والسلام.
Ó gbé Musa.
فرعون.
Ó lọ bá Fìràún.
فقالت.
Gbólóhùn tó tẹnu ẹ̀ jáde.
قرة عين لي ولك.
Qurratu àìnú li, ó ní qurratu àìní li, èyí ìtutù ojú ló jẹ́ fún mi, ìdùnnú ló jẹ́ fún mi.
ولك.
Ẹ̀rí ló jẹ́ fẹ́mi tí mo jẹ́ ìyàwó rẹ̀ wà lákà, ìwọ náà tó ọjọ́ kọ mi, èyí yóò tù wá lójú, yóò dùn wá nù, yóò jẹ́ ìfàyàbalẹ̀ pé àwa náà lọ́mọ láyé.
قال فرعون.
Fìràúnà wá fún ìyàwó rẹ̀ lésì.
يكون لك.
Ó ní yẹkúnù laki, ìwọ ló ní ìdí, ìwọ ni Ó ní yẹkúnù laki, ìwọ ni ọmọ jẹ́ tuntun ojú fún, kí ló kò jẹ́ ló jẹ́ dùnú kẹ fún mi.
يكون لك. فأما لي.
Ẹ̀rí fámẹ́lì.
فلا حاجة لي في ذلك.
Ó ní yẹkúnù laki fámẹ́lì, ìwọ ni ọmọ jẹ́ ìtutù ojú fún, ni ọmọ jẹ́ dùnú fún, ni ọmọ jẹ́ oore fún, ni ọmọ jẹ́ àlùbáríkà fún. Àmọ́ kìí ṣe tèmi, kìí ṣe tuntun ojú fèmi, kìí sì ṣe àlùbáríkà, kìí ṣe dùnú fún mi. Ẹ wo gbólóhùn tó tẹnu Fìràáùnà jáde.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ẹ wá gbọ́n tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sọ ń bẹ̀ nínú tí Ibn Abbas fi ń yé wa.
والذي أحلف به لو أقر فرعون بأن يكون له قرة أعين كما أقرت امرأته لهداه الله به كما هدى امرأته ولكن
Ó ní walladhi ahlifu bihi, Mo fọba tó ṣe pé mo fi ń búra, mo fi búra fún yín pé tó bá já sí pé Fìràúnà ẹ̀kọ́ Ọlọ́run
والذي أحلف أقر
ó fẹsẹ̀ gbólóhùn tó tẹnu ìyàwó ẹ̀ jáde.
بأن يكون له أعين.
Ó fẹsẹ̀ gbólóhùn náà nílẹ̀, gbólóhùn ọlọ́tẹnu ìyàwó ẹ̀ jáde, kúrọ̀tọ̀ àìní lí wàlákì, ipe ìtìtù ojú ìdùnnú lọ léyìí jẹ́ fún èmi àti ẹ. Tọ́wẹ́ pé ọba fi ẹsẹ̀ gbólóhùn náà nílẹ̀ ẹnu ọkàn rẹ̀ pé bó ti rí náà ni ìwọ ìyàwó mi, òtítọ́ ọ̀rọ̀ ló sọ, bó ti rí bó ti wíìnì náà kó jẹ́ bẹ́ẹ̀, kó sì jẹ́ bẹ́ẹ̀ fẹ́mi náà. Tó bá já sí pé bẹ́ẹ̀ ni Fìràúnà bá ṣe ni, tó bá wí gbólóhùn bẹ́ẹ̀ tí ó yá sọ́tọ̀.
لهداه الله به كما هدى امرأته.
Ọlọ́run ọba fi ọ̀nà mọ Fìràúnà látara Musa gẹ́gẹ́ bó ti fi ọ̀nà fi mọ ìyàwó rẹ̀ látara Musa.
ولكن حرمه ذلك.
Àmọ́ ṣùgbọ́n dé ọkàn náà kó rí bẹ́ẹ̀ fẹ́mi ara rẹ̀ látara gbólóhùn.
فكلمة واحدة
Ṣọmọ́ ẹ lọ kẹ́kọ̀ọ́ pé fákẹ́lìmọ̀ tún wà kìdà tún gbólóhùn ẹyọ kan, gbólóhùn ẹyọ kan oṣó tó tẹnu Fìràúnà jáde.
من حرم بسببها من الهداية إلى الإسلام.
Ọjọ́ ohun tá a fi hàn náà yí pé kọ́mọ̀nà lọ síbi Islam, ìwọ náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀, gbólóhùn ẹyọ kan ó lè da nǹkan rúnú ìgbésí ayé ẹ̀.
الله أكبر.
Gbólóhùn ẹyọ kan oṣó ó lè ba nǹkan jẹ́ nínú ìgbésí ayé. Ọ̀jọ̀gbọ́n ní fásitì sáànàkà látẹ̀kọ́ ló fàtóbútálá innal bala mu'akkalun bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Má dáàbò bo ahọ́n rẹ, ṣọ́ ahọ́n rẹ, ìwọ tó máa ń sọ̀rọ̀ bòròbòrò.
لسانك لا تقول فتبتلى.
Ìwọ obìnrin tó máa ń sọ̀rọ̀ bòròbòrò, tó máa jábọ́.
احفظ لسانك لا تقول فتبتلى.
Tó máa wí gbogbo ọ̀rọ̀.
إن البلاء موكل بالمنطق.
Innal bala mu'akkalun bil mantiqi. Ó ní ihfaz lisanaka, ṣọ́ ahọ́n rẹ, dáàbò bò.
لا تقول
Mójútó ahọ́n rẹ, má máa sọ̀rọ̀ bòròbòrò, má máa jábọ́, má máa gbogbo ọ̀rọ̀ ló gba ẹnu rẹ láti sọ.
لا تقول
Látẹ̀kù ló má sọ̀rọ̀ Wọ̀rọ̀ níran, wọ̀rọ̀ níran kó ségbè ẹ̀sìn wọ̀rọ̀ ran ó sáàrí tó.
فتبتلى. لسانك
Torí pé tó o bá sọ̀rọ̀, Ó ní látẹ̀kọ́ ló fàtúbùtà là má sọ̀rọ̀ kó má bàa kàn dánwò.
فتبتلى. إن
Kó má bàa kan fìtínà. Kó má bàa kan dààmú.
بالمنطق.
Ọ̀rọ̀ lobìnrin mi sọ.
إن البلاء موكل بالمنطق.
Ọ̀rọ̀ lọ́tẹnu obìnrin mi jáde, ibùjókòó ẹ̀ sì dàrú dàárọ̀ yìí.
الله.
Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ.
احفظ لسانك.
Àyè ibi iṣẹ́ sì bàjẹ́ dè ní.
لا تقول فتبتلى.
Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ fọ́gà ẹgbẹ́ lẹ́yìn náà ńkọ́ wọ́n bí mi lára kíní lọ́bẹ̀ sí ṣe bí tí máa ń ṣe ń léhun ni wọ́n bá yọ̀ǹda rẹ̀ ìrìn káàkiri.
إن البلاء موكل بالمنطق.
Torí pé àlùbá àdánwò ọmọ èdè èèyàn a fi tì sára ohun tí ń tẹnu ẹ̀ jáde ni.
الله أكبر.
Ọ ń bẹ pọ̀lú ohun tí ń ta ẹnu ẹ̀ jáde. Ọ̀rọ̀ lẹ́lòmíì náà sọ sẹ́ni tó jù lọ, ìyá bẹ́ẹ̀ sì jẹ́ ẹni tó bá jù ní lọ ó lè jù nínú. Ọ̀rọ̀ lẹ́lòmíì náà sọ tọ́já sí pé irun tí ń dè ní tí èkó tí ò tí ìrójú tó ara ẹ̀. Ẹ̀kọ́ wà ń bẹ. Gbólóhùn ẹyọ kan oṣó ó lè ṣe sábàbí ìdínà oore ẹgbẹ̀rún, ó lè ṣe sábàbí kí o di ọ̀tá àwọn èèyàn, ó lè ṣe sábàbí kó dẹni yẹpẹrẹ, ó lè ṣe sábàbí kó dẹni àbùkù. Ọ̀dọ̀ ọmọdé, ọ̀dọ̀ wa àgbàlagbà, ọ̀dọ̀ ọkùnrin. Torí pé tá a bá wo ìyàwó Firaun, ó ní asa yanfa'ana, ó lè yìí tó dá mi lélẹ̀ yóò ṣe wá láǹfààní.
الله.
Intafa'at bizalik. Gbólóhùn tó sọ pé èyí ó ṣe wá láǹfààní, ó sì jèrè ẹ̀, ọ̀rọ̀ àǹfààní lára ẹ̀.
قال الحافظ ابن كثير.
Àbá ọmọ Gẹ̀ẹ́sìr òun ló sọ pé
حصل لها ذلك.
Ihun tó fẹnu sọ ó ṣẹlẹ̀ sí.
وهداها الله به.
Ohun tó fẹnu sọ Ọlọ́run ní kó ṣẹlẹ̀ sí, Ọlọ́run sì tara abẹ fọ̀nà mọ́.
وأسكنها الجنة.
Ó sì wá ṣe é lérò àlìjánà látara ohun tó wí nì náà.
الله.
قال العلامة ابن عثيمين رحمه الله من فوائد الآية الكريمة.
Anna fiha dalilan.
على ما قيل
Innal balaa muwakkalun bil.
بالمنطق.
Tá a bá wo àyà ní dáadáa, gẹ́gẹ́ bí ohun táwọn olùmọ̀ sọ fún wa pé nínú àyà yìí, àǹfààní ń bẹ ń bẹ fún wa pé gẹ́gẹ́ bí ohun tá a rí nú àkọọ́lẹ̀ pé innal balaa muwakkalun bil mantiki, ìdààmú, àdánwò, fàálà, fìtínà tí ń kan mèdè níyàn, àfi ti sára ohun tí ń tẹnu ẹ̀ jáde ní. Bá a bá yẹ àyà ni wò dáadáa, a rí i pé ohun tí ìyàwó Fìràhónà náà sọ pé eléyìí ó ṣe wá láǹfààní, Ọlọ́run sì ní kó rọ àǹfààní jẹ lára ẹ̀.
Allahu akbar.
Ọlọ́run sì ní kó rèrè ẹ̀ jẹ́. Wọ́n náà máa sọ dáadáa, bó ti lè wù kí nǹkan ó rí, bó ti lè wù kọ́rọ̀ ṣẹlẹ̀, bó ti lè wù kó máa rí lọ́dọ̀ rẹ̀, dáadáa ni kó sọ, torí dáadáa ni lè ṣe kò ń gẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run.
Tafa'alat bihi
Tàfà láti bí ọlágbìyèlé pé kíní yóò dá.
Fahasala laha.
Ọlágbìyèlé kíní yóò wúlò, ọ̀ràn kẹ̀ pé kíní yóò dá, yóò wúlò, yóò ṣàǹfààní, Ọlọ́run sì ní kó rí bẹ́ẹ̀. Àṣẹ sì gún látọ̀dọ̀ Ọlọ́run.
Qurrata aynin.
Èyí ni fi pé gbogbo ẹ̀yin náà tẹ́yà sí pé èrò yín kì í sọre, làákà yín kì í sọre, èròkérò náà mọ̀ bẹ́ẹ̀ bá ti ń èròkérò yóò máa ṣẹlẹ̀ sí yín. Ẹ máa ro dáadáa, ẹ máa sọ dáadáa, ẹ máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá ń ro dáadáa, tẹ́ ń sọ dáadáa, yóò máa wá ṣẹlẹ̀ sínú ìgbésí ayé yín, ó sì máa rí bẹ́ẹ̀.
Allahu akbar.
Ihun tí ìyàwó Fíráúnà tó wí, Ọlọ́run ní kó ṣẹlẹ̀ sí nínú ẹ̀ náà ní gbólóhùn qurratu aini li walak, ìtutù ojú fún ọkọ mi àtèmi náà. Lẹ́yìn náà Ọlọ́run sì ní kó rí bẹ́ẹ̀. Ọwá dihun tó ṣe ká ní wípé ó rere ẹ̀jẹ̀. Tá a bá wá wo àyà yìí, ó tún bẹ̀m̀bẹ̀ at-tahziru min sur'ati nutqi bighayri tasabbutin khawfi bala'in la yutiqu daf'ahu.
Allahu akbar. Allah Allah Allah.
Ìkìlọ̀ wà níbi àyà yìí pé bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, má kánjú sọ̀rọ̀.
Bighayri tathabbut.
Láyì kò fi ẹsẹ̀ rí àrídájú nẹ̀.
Khawfa bala'in la yutiqu daf'ahu.
Kí ló sì bá tí wọ́n ní ọmọ kánjú sọ̀rọ̀, kọ má kánjú mú pinnu kó sọ̀rọ̀ jáde? Ó lè já sí pé eré ìbínú ló wà, eré ìwàsí ìbínú ló wà, àbí ọ̀rọ̀ náà dẹ́ ẹ lójú, ọ̀lárídájú, ọ̀fẹ́sẹ̀ rọrùn múlẹ̀ ń bẹ̀. Ìbẹ̀rù kọ́ wa máa lọ kan àdánwò tó ní lè gbẹ́rù ẹ̀, ìbẹ̀rù kálùbá àbí wàhálà tó ní lè jáde inú ẹ̀ láyé àti láyé ó bá mọ́ bá kàn ọ́. Òun ló fa sábàbí ni wọ́n fi ní kéèyàn kíyèsí, kó má kánjú sọ̀rọ̀.
Qala al-Munawi.
Kó sì má kánjú múpinnu lérí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀. Àfáàwà Munawi ó ní innal abda fi salamati min amrihi.
Ma sakat.
Gbogbo ohun tá ń pè léèyàn, ọkùnrin, obìnrin, a máa wà lálàáfíà nínú gbogbo ọ̀ràn rẹ̀ lópin ìgbà tó bá dákẹ́ jẹ́ tí ó sọ̀rọ̀. Ó dákẹ́ jẹ́ tí ó sọ̀rọ̀.
Fa idha
Wọ́n ní ẹni wòran yìí jẹ̀bi ẹjọ́.
Allahu akbar.
Yorùbá lọ sọ pé tí èèyàn bá ń wòran, ìyẹn jẹ̀bi ẹjọ́. Bá ọ bá lè sọ̀rọ̀, ọ̀rọ̀ lè dì ẹ́ lókun.
Fa idha
Ohun tó bá sọ, òun lọmọ ará yóò fi dì ẹ́ lókun, òun náà ni wọ́n mọ yànnà náà wò. Tó bá ti wádìí pé fàíza nàtọ́kọ orífà máa ń dà òbí mi ní àti nọtẹ́k.
Allah Allah.
Tó bá ti wá di pé ọ sọ̀rọ̀ jáde, wọ́n tara ọ̀rọ̀ tó sọ jáde mọ ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Yóò wà tara bẹ́ẹ̀ ni yóò máa kan ewu, yóò máa kan wàhálà, yóò máa kan dààmú. Wọ́n ní ṣe bóun náà lọ sọ, ẹnìkan ṣe nǹkan kan fún òun náà lọ sọ ohun tó sọ ni. Kódà débi wípé ntọ́ ọba sọ ni, òun ló máa wá jẹ̀bi ẹ nípa gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ báwọn kan ti sọ lánàá tí Kùránì wí fún wa, àwọn tí wọ́n ṣáájú, àwọn Yẹ̀wúdí, àwọn náà sọ̀rọ̀ sọ́lọ́hun, tọ́lọ́hun dá padà lé wọn lérí. Kùránì ní wa qalati Yahudu yadullahi maghlulatun
Ghullat aydihim wa lu'inu bima qalu bal yadahu mabsuqatan yunfiqu kayfa yasha wa la yazidanna kathiran minhum ma unzila ilayka min rabbika tughyanan وكفرا.
Àwọn Yẹ̀húdí wọ́n sọ wípé ọ̀rọ̀ tí ó da, ìròyìn tí ó da ni wọ́n fi ròyìn Ọlọ́run. Wọ́n ní ọwọ́ Ọlọ́run, wípé Ọlọ́run ká ọwọ́ lẹ́nu Ọlọ́run. Ọlọ́run wá dá padà fún ipé bẹ́ẹ̀ ti wí ní náà.
ولعنوا بما قالوا.
Gullat aydihim.
Allahu akbar.
Tẹ́ẹ̀fì jáde láyé, ẹ máa ha, ẹ máa ṣàfẹ́kù ní ìròyìn ibú tí wọ́n fi ròyìn Ọlọ́run lọ́lọ́run dá padà lé wọn lérí.
ولعنوا بما قالوا.
Ọlọ́run ó ní kí àdánwò àti fìtínà ìṣẹ́bilé wọn wá wáyé látara ohun tí wọ́n tẹnu wọn tí wọ́n sọ jáde.
بل يداه مبسوطتان ينفق كيف يشاء.
Léyìí tó àfihàn. Ọwọ́ Ọlọ́run ọba méjèèjì ọtẹ́pẹrẹ rẹ̀ ní tí ń fi ń ṣe ìkẹ̀kẹ́ṣẹ̀jẹ ìṣèmú fún gbogbo ẹni tó bá wù tó bá fẹ́.
وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا.
Tó yíwá sí wọn ni kò sí ohun tó fẹ́ máa mú ṣe lára wọn, tó fẹ́ máa lékún lára wọn bí ọkọjá ìhùwà tọ́ọ̀gì sọ́lọ́hun, ìhùwà kèfèrí sọ́lọ́hun ló mú wọn fi ìròyìn tí ọ̀dà fi ròyìn Ọlọ́run, ló mú wọn mú ìròyìn tó burú wípé Ọlọ́run há ọwọ́. Àwọn àfáà wá ní wá jẹ́ pé ẹ bá pọ́ Ọlọ́run há ọwọ́, àánú Ọlọ́run kò ní dọ́dọ̀ yín, ìkẹ́ Ọlọ́run kò ní dọ́dọ̀ yín, ìrójúráyè látọ̀dọ̀ Ọlọ́run kò ní dọ́dọ̀ yín. Òun lọ́lọ́run fi ní gúnláti àìdíyìn.
Allah.
Ìgbéjìnà síkẹ́ Ọlọ́run kó máa jẹ́ tiyín.
Allah.
Ìhun tí wọ́n wí nì, òun ló fi ṣe sábàbí kí wọ́n kan ìbínú Ọlọ́run. Látara bẹ̀, a wà rí pé ìhun tí ń jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run kò ní dọ́dọ̀ wọn. La yutikumullahu min judihi fa'uqibu bi amrayni.
Allah.
Ọlọ́run ò ní jẹ́ kí ọrẹ rẹ̀ dọ́dọ̀ yín látara abẹ̀ wọ́n wá jẹun tí wọ́n wá ń fìyà jẹ wọ́n, wọ́n bá wọn wí látara nǹkan méjì. Àkọ́kọ́ nǹkan tó fa ìbáwí.
بتحويل الوصف الذي آبوا به الله تعالى إليهم.
Òun ni kí òun ni pé wọ́n yí ìdàlé wọn lérí ìròyìn ibú tí wọ́n fi ròyìn Ọlọ́run pọ́lọ́run háwọ́, ìháwọ́ ni Ọlọ́run ní kó máa ṣẹlẹ̀ sí wọn. Kọ́rọ̀ wọn kòkòrò fowó, kòkòrò fóore, gbogbo ohun tá bá náwọ́ mú kọ́wọ́ wọn wọ́n tó.
والثاني بإلزامهم بمقتضى قولهم.
Èkejì. Ọlọ́run ní túláàsì ní kó ṣẹlẹ̀ sí yín o, yóò ṣẹlẹ̀ sí yín, ọ̀ranyàn ni.
بإبعادهم عن رحمة الله.
Ehun tẹ́ tẹnu yín jáde, ehun tí ẹ fọ̀ ní gbólóhùn yóò ṣẹlẹ̀ rí yín, yóò bá ìgbésí ayé yín lọ.
إبعادهم عن رحمة الله.
Nípa ìjìnà wọn síkẹ́ Ọlọ́run, sáànú Ọlọ́run.
حتى لا يجدوا وجود الله وكرمه وفضله.
Títí wọn ò ní kẹun tí ń jẹ́ ọrẹ Ọlọ́run, wọn ò ní kẹun tí ń jẹ́ ọlá Ọlọ́run, wọn ní kẹun tí ń jẹ́ oore Ọlọ́run. Ó wà lọ́dọ̀ àwọn ẹlòmíì náà. Ẹlòmíì ó máa pè pé Ọlọ́run má ṣe wá lérí kọrí. Àdúrà ni lóòótọ́, àmọ́ má rò lọ bí lọ lérí kọrí. Bọ́ bá lọ jẹ́ pé lérí kọrí tó wí ní lọ́lọ́ bá sáàmú eré ọmọ wa kọrí. Àwọn nǹkan kan bẹ téèyàn ò gbọ́dọ̀ máa sọ, téèyàn ò gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ ẹ̀. Òun làwọn Yẹhudi ni wọ́n lò, ni wọ́n kù níwà lọ́fà sábàbí lọ́lọ́run fi ní kí àánú Ọlọ́run kó jìnnà sí wọn, kí ọrẹ Ọlọ́run kó jìnnà sí wọn. Bákan náà bá bá wo bí áyà yìí, fi alhazaru min akibati lisani ìbẹ́mẹ̀ ìtanijí àti ìṣọ́ra nípa àtúbọ̀tán ìgbẹ̀yìn ọ̀ràn ihun tí mọ́ ti bí ahọ́n wá. Ẹ̀rí torí pé mélòó mélòó rúbàmà nataqa al-insanu bima yakunu fihi bala, mélòó mélòó níjọ́ mi ọmọ èdè ènìyàn yóò sọ̀rọ̀ tẹ́yà sí pé ohun tó sọ jáde ní ibẹ̀ làdánwò ẹ̀ ti jáde wá. Gbogbo ohun tí ń rán tí ò jáde ń bẹ̀, gbogbo ohun tí ń dà á láàmú, ọ̀rọ̀ tó sọ ń jẹ́ òun ní òun ló kọ́ dààmú wa.
Allah, Allahu akbar.
Bá a bá wò Ànábì Yakubu alayhi salam, ìgbà tí wọ́n ṣara wọn jọ àwọn ọmọ rẹ̀ tí wọ́n lọ tọrọ Yusufu lọ́dọ̀ rẹ̀ pé yọ̀dẹ̀ fún wa, kó tẹ̀lé wa kájọ fi lọ da ẹran lóko.
Èsì tí bàbá fún jọ́nà, ó ní la yahzununi.
إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب
Ó ní dájú bí n ti wà yìí, ìbànújẹ́ ní jẹ́ fún mi o, ìpé kẹ́ mú Yusufu lọ.
وأخاف أن يأكله الذئب
Wa akhafu an ya'kulahu zi'ibu. Mọ̀ wá ń páyà ìpé kíkòkò ọmọ jẹ́.
وأنتم عنه غافلون.
Lásìkò tẹ́yìn bá ti fọ́núfọ́ra tẹ́yìn rán nǹkan míì.
الله الله.
Jẹ̀mọ́ ńgbà tí wọ́n lọ tí wọ́n padà dé wá bá, kí ni wọ́n kọlu àkẹlẹ̀rù zi'ibu. Nígbà tí wọ́n lọ sóko gẹ́gẹ́ bí èrò bútọ́wà lẹ́mí wọn àti ìwà tí wọ́n fẹ́ hù tẹ́lẹ̀.
الله أكبر.
Lọ́lá pé bàbá ti sọ pé àháfún ayé akulẹ̀ rùzíbù, mọ̀ ń páyà kí kòkò ọmọ jẹ. Nígbà táwọn náà lọ hùwà bú tí wọ́n fi Yúsúfù ọmọ bàbá wọn fi dára tí ó sí gẹ́gẹ́ bí kèéta àti ìwà bútọ́wà lẹ́mí wọn. Nígbà tí wọ́n padà dé tí wọ́n fẹ́ fún bàbá lábọ̀, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fún bàbá, gbólóhùn tí bàbá sọ pé ń pàhùn láyà tí ń jẹ́ bànújẹ́ tòun, gbólóhùn ní náà ni wọ́n mú wá ni wọ́n dá padà fún. Ẹ̀rí òun náà dá padà wọ́n ní fa akálẹ̀rù zí ibù. Bàbá, inna za'abuna nastaghbiqu wa tarakna Yusufa inda mata'ina fa akálẹ̀rù zí ibù.
عند متاعنا فأكله الذئب
Wọ́n ní bàbá àti lọ àti dé o. Nígbà táwa tá ń ṣe tá ń yanjú nǹkan míì, tá ń sáré sọ́tún sáré sósì nínú ọgbà ẹran pa adarí ẹran lọ. Ibi àti lọ ní fa akálẹ̀rù zí ibù. Ìkòkò bàjẹ́ Yusufu.
وما أنت بمؤمن لنا وما أنت بمؤمن لنا كنا صادقين.
Ó ní àwọn náà wá ń túnà sí ara pé wà máa ń tàbí mu'mini lana walau kunna Sadiq. A sì ti mọ̀ pé òní gbà ọgbọ́ bó fẹ́ bá bá sọ òdodo fún ọ. Bó fẹ́ bá bá jẹ́ ní òdodo, àwọn náà sì mọ̀ pé àwọn ìṣẹ́ ní òdodo ló jẹ́ wọ́n sọ gbólóhùn bẹ́ẹ̀. Gbólóhùn tí bàbá sọ fún ọ pé mi ò mọ̀ ń páyà kí kòkò ọmọ gbé Yusufu jẹ, òun náà làwọn náà tún dápa. Ẹ̀kọ́ wà mẹ́ o. Mọ́mọ́ sọ̀rọ̀ kó jẹ́ pé ìwọ ló fọ́ta ẹ̀ lọ́nà ibi tí ó gbà yọ lára ẹ̀.
الله أكبر.
Mọ́mọ́ sọ̀rọ̀ tọ́já sí pé ìwọ ló lànà fún ọ̀tá rẹ àbẹ́ni tí ń wá ṣubú rẹ ibi tí ó gbà yọ lára rẹ. Torí pé iná líbà la mọ̀ akẹ́lùm bìlì mantiki, àdánwò ọmọ èdè ènìyàn látara ohun tí bá ń tẹnu ẹ̀ jáde ni. Kò tó tọ́ máa nábì Ádámọ̀ fẹ́ wà fún ẹ, ẹnu ara ẹ náà ló fi sọ.
الله أكبر.
Ẹnu ara rẹ ló fi júwe ibi tí wọ́n gbà fún ọ tọwọ́ fi bọ̀ ọ́. Ẹnu ara ẹ náà ló fi sọ ibi tí wọ́n gbà lára rẹ tí nǹkan ò ní fi bọ́ sí. Ihun tí bàbá sọ fún wọn náà ni wọ́n dá padà fún bàbá. Làwọn àfáà fi sọ pé gbólóhùn tó tẹnu Ànábì Yakubu alayhi salamu jáde, ó ní fabtuliya min nahiyati hazal qawl.
الله أكبر.
Àtàrà gbólóhùn náà ló ti ṣẹlẹ̀ sí, ní ṣẹlẹ̀ sí. Ó wáyé bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Bákan náà, ká tó lọ sọ́dọ̀ Ànábì Yusuf alayhi salam, òun náà ń gbà tí wàhálà àwọn obìnrin kọ̀. Kí lòun náà sọ fọ́lọ́hun? Ó ní rabbi sijinu ahabbu ilayya mimma yad'unani ilayhi.
يدعونني إليه.
Ó ní wọ Ọlọ́run, ẹ̀wọ̀n mo nífẹ̀ẹ́ sí ju tí wọ́n ń pè mí sí lọ. Ọlọ́run sì fàṣẹ sí.
الله أكبر.
Ni Yusuf bá fi lọ. Tó bá sọ fọ́lọ́hun jọ náà lọ́hùn yìí pé ìwọ Ọlọ́run kó mi yọ ni. Ọlọ́run lè kó yọ. Àmọ́ gbólóhùn tó tẹnu ẹ̀ jáde lọ́lọ́run fi ámì sí. Ló fi di pé ọlọ́ ṣe ọjọ́ mélòó kan lẹ́wọ̀n. Bákan náà, Ànábì wa Muhammad, ọlọ́wọ́ àgbàlagbà kan tó ń ṣàárẹ̀, tí ń ṣàárẹ̀ ìgbóná.
صلى الله عليه وسلم. الله. فقال لا بأس طهور إن شاء الله.
Ńgbà tí Ànábì débẹ̀, Ànábì ní la ba'sa tahuru inshallah. Ànábì ní tó kò sí nǹkan. Ọlọ́run ó ṣe láfọ̀mọ́ gẹ́gẹ́ bí àdúrà tá Ànábì fi kọ́ wa.
فقال
Àgbàlagbà yìí wọ́n ní Ànábì, ó kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
كلا بل هم تفور.
Ó ní kí ni àfọ̀mọ́ bo èyí tí ìgbóná tí ń ṣe mí tó yẹ pé wọ́n ń sìyàn dé sàárè, òun lọ, òun ni wọ́n wá.
أنا
Ànábì kò lè rí bẹ́ẹ̀. Ànábì wá ní izan na'am. Ànábì ní tó bá jẹ́ pé bó ti wí ní náà ni, bẹ́ẹ̀ náà ni ó rí.
الله
Jásí pé gbogbo ohun tá a bá ń wí, ibẹ̀ làdánwò wà. Gbogbo ohun tá a bá ń wí, àṣẹ ń bẹ níbẹ̀.
الله أكبر.
Ká máa ṣọ́ ohun tá a bá wí. Ọ̀jọ̀gbọ́n ní la tantaqanna bima karihta farubbama nataqa lisanu bihadithin.
بحادث فيقول
Mọ́ ohun tó kórìíra, Tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, má fa ahọ́n sọ jáde. Torí pé tó o bá lè sọ́njọ́ mi, ó lè ṣe kòńgẹ́ o, yóò sì ṣẹ bẹ́ẹ̀, yóò sì di ohun tó ọmọ rán, yóò sì di ohun tí ọmọ ẹ̀dẹ̀ ẹ́ láàmú. Lọ́fà àfáwa Ibn Qayyim Jawzi, òun náà ọ sọ, ó ní òun rí inú pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yá sí pé wọ́n ń fẹ́ nǹkan, ehun tó ń fẹ́jọ́ náà lọ́hùn tí wọ́n wí lọ́kọ́ bá wọn. Bákan náà, àfáwà Ibrahim ó ní inni la ajidu nafsi tuhaddisuni bi shay'in fama yamna'uni an atakallamu bihi illa makhafatan an ubtala bihi. Ó ní mo máa rí pé ẹ̀mí mi máa ń bá mi sọ̀rọ̀, máa ń bá mi sọ̀rọ̀ pé mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí, mo máa wá ń páyà kí n sọ jáde. Tí n bá sọ jáde, ìbẹ̀rù pé kí n má tara ẹ̀ kàdánwò òun ní máa ń ṣe mí.
Allahu Akbar.
Kí n má tara ẹ̀ kan ìdààmú òun ní máa ń ṣe mí. Bí nǹkan ọba ti jẹ́ nǹkan dáadáa àbí tí ọba kù díẹ̀ káàtó, ó ní bẹ́ẹ̀ mímí bá ń bá mi sọ, tí ń sọ fún mi, tí ń sọ mi, kódà kó jó oore náà tí ń bá mi sọ, ó ní mo wá máa wá ń páyà kí n sọ jáde.
Ihfaz lisanaka la taqul.
Ẹ̀rí Ìmọ̀ máa ń páyà kí n sọ jáde, kí n má tara abẹ ká àdánwò ló fi já sí pé ìfàṣẹlẹ̀ sáànàkà látàkó olùfàtòbótálá innal balaa muwakkalun bil mantiqi.
Innal balaa muwakkalun bil mantiqi.
Ìwọ ọmọ ìyá mi, ṣọ́ ahọ́n rẹ, dáàbòbò ahọ́n rẹ, ibi ahọ́n sí èdè náà lọ́wọ́ ni. Má máa sọ̀rọ̀ fatobótálá akọwá tara bẹ̀ kan àdánwò.
Innal balaa
Torí pé àdánwò ọmọ ànẹ́bí Ádámà wọ́n á fi tì sára gbólóhùn tí ń tẹnu ẹ̀ jáde ni.
Innal balaa muwakkalun bil mantiqi.
Ehun tí ń tẹnu ẹ jáde òun ní nǹkan báyìí, lọ sọ ahọ́n ẹ̀. Ẹ̀rí lọ sọ, má máa sọ àìdá, nǹkan dáadáa ni kó máa sọ, ọ̀rọ̀ orí ni kó máa tẹnu jáde, máa ro èrò dáadáa, kó o sì máa sọ̀rọ̀ dáadáa, kó o máa wá lágbìyèlé dáadáa pípé yóò dáa, yóò dáa. Gbogbo ọjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀, máa sọ pé dáadáa ni, dáadáa ni, dáadáa náà ló sì máa rí. Má máa rò ó lọ bí ibi, má máa rò ó lọ bí àyídá, má sì máa rò ó séèyàn, má wàá sọ àyídá, torí àyídá tó o bá fẹnu sọ jáde ni àwọn èèyàn lè rẹ́ni o, wọ́n lè rẹ́ni gbé o pa wọ́n lẹ́ni, àmọ́ àyídá náà yóò padà wá ṣẹlẹ̀, torí innal balaa muwakkalun bil mantiq. Àlùbá ọmọ èdè ni ó wà lára àdánwò, ó wà lára ohun tó bá ń tẹnu ẹ̀ jáde. Ọlọ́run mọ́sàṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallah
Allahi al-azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.